Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hallelujah. So, Your Excellency, please excuse me to start from the elders here based on our culture. Mo kí bàbá àdínì, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ dẹ̀ kú àtàárọ̀. Aláṣẹ wa, ẹ ṣé púpọ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi pé ọpẹ́ kò ṣe àfojúdi. Wọ́n ní asáré inú ẹ̀gún kò sá lásán, tí ò bá lé nǹkan kan lé. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí bí ṣe ń bá lọ ní àwọn pé Olùsìnà fóònù. Ẹ̀yin bàbá wa, adé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó máa pọ̀ sí i. Ìrùkẹ̀rẹ̀ ọba tiwa ọ̀ṣàkúṣẹ̀. Ó máa jẹ́ pé ẹyọ kan ló ní á lò títí títí àwa gbó ọ̀ lè má rówó rà mí. Ìrẹ̀kẹ̀ yín á máa pọ̀ sí ní bẹ́ẹ̀ tí ilẹ̀ máa dé ẹ̀ sí góòlù mọ́. Ẹ̀mí yá gùn ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà bí, àwọn ọmọ yín náà á ṣoríire. Ìbànújẹ́ ò ní bá yín. Ọlọ́run ò ní fi wọ́n bù yín. Wọn kò ní fi wọ́n lá yín lójú. Wọn ò ní fi ọmọ ìbànújẹ́ fún yín. Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà á tòrò. Kò ní jẹ́ nǹkan ìpọ́njú fún yín. Ibi tá a wà lẹ́yìn, ìbò kù bíi ọ̀túnla ọjọ́ 4. Ẹ wò pé bá ṣe kúrò níbí, mi ní yálé. Inú mi dùn pé ìyàwó mi wà níbí. A lọ máa yọjú sílẹ̀ airport mo padà sí. Lórí ètò pẹ̀lú president ní meeting láago 9. Aago 9 tó dẹ̀ sọ yẹn, tó bá ti lù pẹ́, òun dáyàn lóhùn níjọ́ tó bá ti travel lọ, tó bá dé, òun dáyàn lóhùn. Wọ́n ti lè ṣe pàtàkì ló láti fàyè lẹ̀. Mi ì dẹ̀ lè cancel mọ́ yín lára ara wàhálà tẹ̀ ti ṣe. So, tí bá ti yẹ tí mo rọra gba step yẹn sọ̀kalẹ̀. Eré inú ẹ̀kún ó tún bẹ̀rẹ̀ nìyẹn.
bọ̀. Torí kò sí stéètì náà tó wà lórílẹ̀-èdè Yorùbá tí mi ò tí ì rí bí. Ọlọ́ọ̀ba tó fi wá kẹ́yìn kò ní fi wá bọ̀ yín. Ẹ tẹ́ ẹ̀ ń retí á dé, ẹ̀yin ló kàn. Á dé á bá yín láyọ̀ àti ìdùnnú. Ibi tá a bá délé yìí, alihamdulilah. Ó kù sí ọwọ́ káàdì bẹ́ẹ̀ bá ṣe kó wọn jáde sí. Ó kù bẹ́ẹ̀ bá ṣe kó wọn jáde sí. Ó kù tilé tókó, ẹ lọ wá káàdì ẹ jọ lọ́bẹ̀. Tí wọ́n bá ní òjò rọ̀, ẹ̀ yáṣọ lò. Tóòrùn bá mú, ború mú, kò lè pa yín. Ẹ̀mí gbogbo àtàlàáfíà ara tẹ́ ń tọrọ ẹ̀, ọ̀nà àfọyín. Ní ìjọ kọ̀ọ̀kan, ìjọ kan náà ní òfin yìí fi sílẹ̀ fún yín láti dìbò. Kò yẹ kó nira, kò yẹ kó agba káàdì yẹn sọ́wọ́ ká má lù. Ìbúra tó burúkú ni. Àìlè fi ìtàn ara ẹni hàn ni. Ẹ wá di tó bá yá, a máa kọ̀ǹpléènì. Ìgbà tó fún wa láyè, yà ṣe bó ṣe yẹ ká ṣe. Ìjà jáde tilé toko, tọmọ tọmọ, tọkọ taya. Yà jáde wo ọ̀nà tó yẹ ká tọ̀. Òun ló ń bọ̀ níjọ́ Sátidé yìí. Ẹ wá wo ìjọ tí a ti mí sẹ̀, a dúpẹ́ pé Buhari, Muhammadu Buhari, kò yí ìwà ẹ̀ padà, kò yí ọ̀rọ̀ ẹ̀ padà. Ẹ tó ń bá ṣe tán, ó wá gbélẹ̀. Àwọn kan ṣe tán, wọ́n tó ń wọ́nà láti fi kún. Wọ́n á kọ́kọ́ má sì tẹ̀ kò wọlé. Ká dúpẹ́ pé òun tiẹ̀ sọ pé òun á gbé lẹ̀, òun gbé lẹ̀. Òun á dẹ̀ sílẹ̀ fún ẹgbẹ́ yín tẹ wà níbí. Ẹni tí inú ẹ bá fẹ́ ṣe, ó ṣe, òun gbé lẹ̀ o. Ẹ wá, ẹ gba fọ́ọ̀mù, ẹ gba ìwé, ẹ òun ní dáìsì. Ajá tó ní ọdẹ lẹ́yìn ló ń pa ọ̀bọ. Tí ò bá sí nǹkan lẹ́yìn ọ̀, kò lè rí nǹkan pa. Ọ̀bọ á sá lọ wá gungi. Á ní kò gungi tó.
Bàbá dẹ̀ ní ẹni máa rọ́bọ mú aṣojú ọ̀bọ. Tọ́bọ̀ bá fò lápá igi kan tó fò sí kejì tó fò tẹ̀lé. Bá jábọ́ lórí igbó. Èmi ò ṣe bí ọ̀bọ. Káyà dúró mọ̀bọ̀ ni a ti ṣe iṣẹ́ tó yẹ ká ṣe. Balẹ̀. Ìwọ̀nba tó kù lẹ̀ ẹ́ Ọlọ́run náà sọ pé kí ẹ̀kàn máa kà bí mọ́ngòrò. Gbogbo èèyàn ni ó bá di president. Ó ní wàá rìn ẹsẹ̀ abẹ́ bọ́. Nínú 200 million ìwọ nìkan fẹ́ di president ẹ sáré máa wọ̀nyí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá ọ̀dọ́ ní ẹ ń bọ̀ ó súnmọ́ ẹ kó tó lè múra sí i. Òun láti ń ṣe ó gbọ́dọ̀ sọ fún mi pé mo ti morúkọ ògùn kan wọ́n pè lábọ̀níkí. Àbọ̀níkí èlùyí ẹgbọ̀ngàn ó lè díẹ̀. Kò sí 36 states ló tọ́ nìyẹn tá a ti dé. Bó ṣe kúnlẹ̀ náà ló máa dọ̀bálẹ̀ ló máa gbàdúrà kan máa lọ ṣubú. Adúpẹ́ náà lọ́run. Eléyìí ẹ̀jẹ̀ ṣe lénìí. Àpọ́nlé náà ti pọ̀ jù. Ó dàbí kí káńsù mi gbọ́dọ̀ bá mi Prince of Music. Wọ́n pè bàbá wa náà tó pè látọ̀yọ̀. Náà gómìnà pè fún ìlú ẹ̀. Òun jẹ́ lọ jókòó tí wọn. Ṣé àwọn jókòó sí? Mo tó bá yá ẹ wà lọ jókòó síbẹ̀. Ẹ ṣe pé mo ìgbà kíráàdì tó tó eléyìí.
Allahu Akbar.
Mo rò pé àga tó máa kátà gbogbo àti mọ́tò.
We love you. A gbọ́dọ̀ lọ. Love you.
Ẹ jọ mi lójú o.
Àsọlẹ̀ jọ sọ́lẹ̀ náà.
Ọlọ́run nípa yìí jẹ́ o. Àwa náà à ní fi bu yín. Ẹ̀rí tí ẹ bá lọ bí ìbò níjọ́ Sátidé, ẹ má gbàgbé àti mú káàdì yín dání. Ẹ lọ wá lẹ̀ sìn.
Tẹ́ ẹ̀ bá ní káàdì yẹn jọ lọ wá ń sìn. Ẹ wá ẹ̀mú dání. Ẹ má kúrò díẹ̀, á ṣiṣẹ́. Téèyàn kan bá ní kò ṣiṣẹ́ ló ń parọ́. Á ṣiṣẹ́. Ìyẹn lèmi fẹ́ kẹ́ ṣe. Sẹ́ni tẹ́ bá ti gbìyànjú pé èyí ń dìbò yìí tán, ẹ fi gbẹ́lẹ̀ bá gbogbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.